Ẹ káàárọ̀, everybody. Ẹ Tókunbọ̀ Marvins, Tókunbọ̀ Marvins, Tókunbọ̀ Marvins, ẹ̀mí ló mọ̀ pé ẹ láàárọ̀ yìí o ti jí post ẹ òun kí everybody for award. Ìwọ kọ́ ló la award o, award mi ni o. Èmi ni Portable, ìwọ ni Goya Mẹ́nà. Èmi mo la award bò, èmi ò ní jáde pọ́n máa cancel mi. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Èmi mo la award, wọ́n bá mi argue. Ókè, báyìí máa ṣe leléyìí. Ọmọọba, award OFP yẹn, ó máa ń wá pẹ̀lú nǹkan méjì. Ó máa ń wá pẹ̀lú gift àti plank, àbí kí ló máa ń pè. Fúdí èyí, tó bá win award, máa gbá award ẹ lọ kí n gbé fridge. Tí n bá win award, máa gbá award mi lọ àtorúkọ mi, jẹ́ n gbé fridge, because mo ní nǹkan tó fẹ́ fi fridge yẹn ṣe. For now, mi ò lè sọ̀rọ̀ nípa fridge yẹn. So Tokunbo Marvins, this message is for you. Don't start wahala. This is December, everybody ní láti blé. Ọ̀pọ̀lọpọ̀ actor ti gbọ́lidé, wọn ò lọ location mọ́ torí pọ́n fẹ́ blé. Mo ti ra ticket tí mo ti ní lọ́wọ́, ó tó 7. Jẹ́ ká fi ìfọ̀kànbalẹ̀ àtàrà rẹ̀ ká fi jọ ṣe December o. Tókunbọ̀ Marvins, má wà wàhálà lórí ọ̀rọ̀ award, má wà wàhálà o. Ṣé wọn pé o gba nomination rí? O gba nomination for the first time. Kí everybody lọ sí page Tókunbọ̀ Marvins, ó kọ́ lọ ń tag everybody. Ẹ ó wá lọ ń tag mi. Bàbá Marvins ìṣá arúgbó jígì, àwa young jígì, arúgbó jígì ni ẹ o, bro, arúgbó jígì. Stay blessed.